Láàrin àwọn lọ́balọ́ba, inú ẹ̀ ò mọ́ ni.
Ní Aláàfin.
Yes, inú ẹ̀ ò mọ́ ni. Tínú ẹ̀ bá mọ́, ó yẹ kó mọ̀ pé bàbá ni Ọọ̀ni jẹ́ sí mi, kò lè sí nǹkan tó lè sọ pé kó ṣe òun. Bọ̀ nígbà tínú ẹ̀ ò mọ́, òun ti rò pé bóyá wọ́n fi nǹkan sára Microphone yẹn ni.
Microphone.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí kábíyèsí ìlú Èkìtì tí wọ́n sọ nípa kábíyèsí Ọ̀wọ́adé. Wọ́n ní kábíyèsí Ọ̀wọ́adé pé kì í ṣe olórí ọba, pé Ifá kọ́ ló yan kábíyèsí Ọ̀wọ́adé, pé òṣèlú ló yan kábíyèsí Ọ̀wọ́adé, pé àwọn ò bẹ̀rù, pé àwọn ò lè dọ̀bálẹ̀ níwájú kábíyèsí Ọ̀wọ́adé, pé bìkọ́ wọn ò ṣe olórí ọba, bìkọ́ wọn ò bẹ̀, wọn ò ṣe kíní, wọn ò bọ̀wọ̀ fún àwọn ọba tó tán bá kó tó di pa àwọn gorí àpèrè. Ẹ wo ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Ẹ wá gbọ́ nǹkan tí kábíyèsí sọ fún alára wọn.
Aláàfin ò lè wá sékìtì kó lé òun ní olórí yín.
Rárá o.
Kí ló dé? Sálàáfin ò lè wé Èkìtì ni?
Kò lè wá.
Kí ló dé? Gbogbo Èkìtì láyé tóbi tó yìí.
Kò lè wá.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe ìran nìran máa tọ̀. Gbogbo Èkìtì mọ̀ pé Ilé Ifẹ̀ láti lọ.
Kì í sọ̀yọ́.
Kì í rárá o.
Kí ló dé?
Ọ̀yọ́ kẹ̀.
Kí ló dé?
Gbogbo Èkìtì mọ̀ pé Ilé Ifẹ̀ láti lọ, kì í sọ̀yọ́ rárá. Àbẹ́dẹ̀mí ò yé mi so kì í sọ̀yọ́.
Èwo wà ní tọ̀yọ́ lẹ̀ Yorùbá?
Kò síbi tán yàn sí i. Tó bá fẹ́ gbọ́ ìtàn ara wọn gan, ogun ti kó wọn nígbà kan. Ló jẹ́ pé yes, wọ́n tó padà, wọ́n wá rí ìṣẹ́tù ni. Ogun ti kó wọn lọ ńgbà kan rí. Yes, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ níyẹ ní Ìlọrin, Ọ̀yọ́ ló fà á. Ọ̀yọ́ ló fà á.
Bíi kíni àwùlẹ̀?
Sẹ́mọ̀ ẹ, yes, nígbà tí ó jọba tẹ́ kógun lọ Ìlọrin, tó yẹ kó ké sí ìran Yorùbá tẹ́jọ jẹ́ ìran Yorùbá, tó ké sí wọn, tó wá yá tí gbogbo ẹ̀ dàrú tán, tó gún kó wọn, ogun kó wọn gbà yẹn. Ogun adé tálàfin dé gbà yẹn, àwọn Haúsá ló gbé lọ.
Ẹ dúró, bóyá ọ̀rọ̀ yẹn bá fẹ́ bá mu ládé ládé ládé.
Aláàfin ò ládé mọ́. Kò ládé.
Gbogbo àgbáyé mọ̀ gbọ́n nǹkan tẹ́ ń sọ.
Kò ní adé. Ok, látìgbà tó ti joyè, ẹ̀ mélòó lẹ rí kó dédé gbé adé sórí?
Fìlà náà máa ń dé.
Ẹ fìlà ló ń dé.
Ṣé àwọn á lè lọ hun adé kan ní Ọ̀yọ́ ni?
A kò sí, yóò délé Ifẹ̀. So ìtìjú pé òun ò lè lọ Ilé Ifẹ̀ báyẹn lẹ́ni tó ẹ ṣe rí Ọ̀yọ́ ń gbà míì, wọ́n á ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, wọ́n bìlífù pé wọ́n gbọ́n jura wọn lọ ní.
Bíi ti bó, bàbá?
Nígbà tó joyè yẹn, ṣe ló yẹ kó lọ bá Ọọ̀ni, bàbá ẹ̀wọ̀n ládé, bó ní ṣe tí wọ́n ládé tí wọ́n máa dé adé. Adé ìṣẹ̀ǹbálẹ̀ tí bàbá ó mà ti bógun lọ ńgbà kan, kó dẹ̀ gbogbo ètò tán bá ní kó ṣe ń bẹ̀ kó ṣe, ṣùgbọ́n ẹ̀wà ògbéraga, mo tó tán, mo mọ̀ tán, òun ló fi ba ayé ara ẹ̀ jẹ́.
Bọ̀ nínú ìwòye tèmi, ṣáà lè sọ pé Aláàfin gbéraga sá, àbáwọn kan náà ń kọ́ Aláàfin?
Ẹ máa gbọ́ gẹ́gẹ́ gbéraga.
Lọ́nà wo, bàbá?
Ẹ ṣé.
Àbí ó lè ṣèṣe Olúwo ní ń kọ́?
Ah, bólúwo bá tiẹ̀ kọ́, òun gangan ó gbéraga ni.
Ní ti bò?
Tí ò bá gbéraga, èèyàn máa ń mọ ẹni tó jù lọ ni. Ó yẹ kó mọ ẹni tó jù ú lọ. Tí ò bá gbéraga, wọn náà gbéraga, ó kò ṣe kò mọ̀ pé Ilé Ifẹ̀ ó ti wà kó tó di pé Ọ̀yọ́ ẹsẹ̀ dé. Ó yẹ kó mọ̀. Ṣé kò mọ̀ pé ọba ti wá láti Ilé Ifẹ̀ wá rúùlù Ọ̀yọ́? Ṣé kò gbọ́ náà tàn rí? Ó yẹ kó mọ̀. So ìgbéraga ni. Lóòótọ́, Olúwo lè máa kọ àbídèmí òye, ṣùgbọ́n wọ́n bá ní kí irú ẹ̀ yẹn kó kí wọ́ bọ̀ ná, ó yẹ kó náà lè tọ́ bọ̀ ná. Kò yẹ kó lè tọ́ bọ̀ náà. It's not a kid. Ó kì í sọmọdé, kì í sọmọdé. Ó yẹ kó yé lè yé, ó yẹ kó pọlọ ẹ̀ lè sílẹ̀.
A jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ ní pé ó yẹ kí Aláàfin lè wá sí Ilé Ifẹ̀.
Yes.
Ṣé wọn kò ní máa wò wípé ta ló fẹ́ wá bá nífẹ̀ẹ́? Ṣé ò ní máa wò bẹ́ẹ̀?
Orísun ẹ̀ ní. Ẹni tán bá ti sọ pé Yorùbá ní Ilé Ifẹ̀ lórísun ẹ̀, a ní orísun méjì. Ok, nígbà tí Ìbàdàn tó mọ̀ pé Ilé Ifẹ̀ ló ń ti lọ, ṣé Ìbàdàn ò ju Ọ̀yọ́ lọ?
Ṣé Ìbàdàn tún ju Ọ̀yọ́ lọ ní, bàbá?
Ok, ilẹ̀ ibi tí Ọ̀yọ́ wà yẹn, wọ́n yà lónìí. Ogun ti kó wọn nílùú wọn níbi tán kọ́kọ́ ṣètò sí kó tó Ibi tán wà yẹn, wọ́n yà lónìí.
Lọ́yọ̀ọ́.
Ok, bíi kátẹ̀ bọ́ sí ibi tó kéré, tẹ́ bá wo nǹkan tó ń lọ lóde òní náà, wàhálà yẹn, tẹ́ bá wo báyìí, irú wọn yẹn wọ́n tó bọ̀ fẹ́ kírètì àwọn Fúlàní yẹn láti pé kán wá máa jẹko nílẹ̀ Yorùbá.
Bíi ti bò.
Tàbí kán wá máa yọ á lẹ́nu. Nígbà tó Olúwo bá sọ pé ìran wọn, ìran bàbá òun ní Fúlàní, tó ní ká máa bọ̀ nílùú. Ok, irú Aláàfin tó yẹ kó parapọ̀ máwọn Yorùbá tó kù pé ẹ gbọ́ bó láti lé àwọn wọ̀nyí sẹ́yìn, tí ò sì yẹn náà, ṣé tó bá ti yá ságbára ẹ̀ máa ka, agbára ẹ̀ ò ní ká wàhálà yẹn mọ́.
Kì í ṣe Ifá ló mú Aláàfin?
Ṣe rí.
Torí ẹni tí Ifá bá mú, gbogbo nǹkan máa ń tùbà tù sẹ́nu.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí àwọn bàbá wa tán ná dáfà Aláàfin, kọ́lọ́n kó yọ wá, kọ́lọ́n kó dẹ̀ kó wa mọ̀ ọ́n ṣe. Ó yẹ kán lè rí náà rí nínú Ifá pé ẹni ìgbésẹ̀ tó máa gbígbẹ̀yìn ni.
Bíi ti bó, bàbá?
Pé yóò bà nǹkan jẹ́ tó bá ti débẹ̀.
Aláàfin ti ń ba nǹkan jẹ́?
Ah, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù. Gbogbo ìtàn ẹ̀ tó wá ń tàn káàkiri yìí, sẹ́mọ̀ pé ká ní pé ó gbọ́wọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé, ayé ò ní gbọ́ ìtàn ẹ̀, wọn dẹ̀ ní máa sọ̀rọ̀ ẹ̀, wọn ní máa sọ̀rọ̀ ẹ̀ pàtùgbà tí ò gbọ́wọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé, wọn nìtàn ẹ̀ fi ń tàn káàkiri.
Aláàfin ṣe kinní kan, mo fẹ́ ka ẹ tàn mọ́lẹ̀ sí màmá ẹ màmá ṣe lágbára náà. Aláàfin ṣe kinní kan, mo fẹ́ ka ẹ tàn mọ́lẹ̀ kékeré sí i torí ànípẹ́ parí. Ọ̀ọ́ni ó lo gbòǹgbòǹ tán, microphone, ó wá fún Aláàfin, Aláàfin wá fi sẹ́yìn báyìí, ó wá mú mi.
Ṣe mọ̀ pé mo fẹ́ sọ nǹkan kan fún yín lónìí? Ẹni tínú ẹ̀ ò bá ti mọ́, ẹni tínú ẹ̀ ò bá ti mọ́, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá dójú agbo ibì kan, ẹ̀ dá wọn mọ̀ yàtọ̀ ńbẹ̀. Àbẹ́dẹ̀mí òye, ẹ̀ mọ̀ wọ́n yàtọ̀ ńbẹ̀. Tẹ́ bá lọ ibì kan, ẹ̀ mọ̀ wọ́n yàtọ̀ ńbẹ̀. Àbẹ́dẹ̀mí òye, ẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, inú ẹ̀ ò mọ́ ni.
Ní Aláàfin?
Yes, inú ẹ̀ ò mọ́ ni. Tínú ẹ̀ bá mọ́, ó yẹ kó mọ̀ pé ẹ̀ bàbá ni Ọọ̀ni jẹ́ sí mi, kò lè sí nǹkan tó lè sọ pé kó ṣe òun. Bọ̀ nígbà tínú ẹ̀ ò mọ́, òun ti rò pé bóyá wọ́n fi nǹkan sára Microphone yẹn ni.
microphone.
Inú ẹ̀ ò mọ́ ni. Tínú ẹ̀ bá mọ́, kò ìyẹn ò kì í ṣe.
Olúwo tí ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan, Olúwo ní kò sí ọba tó tó ní ọba tó ju lọ́lẹ̀ Yorùbá.
Ẹ̀yìn á ti mú gbó lẹ́mọ̀. Occasionally máa ń sọ categorically, igbó ò lè jẹ́ kẹ́ni yẹn ní làákàyè láéláé àti mukúmu. Èrò ọba tó bá ń fa sìgá láàrin ìgboro, sọ́ba ni. Ẹ́ láyé àtijọ́ wọn ni wọn kì í rẹ́rùn òjijì mọ̀mọ́, wọn àì ríbi tán bá ti jẹun.
Láwọn ọba.
Rárá, a ti ní àṣà yẹn nílùú mi bí o. Pé bàbá wa Láyé.
Ọba yóò ní jẹun lójú èèyàn. Ọba ìjẹun lójú èèyàn.
Láyé.
Sí kankan tá lè rí ṣe.
Ṣé o rí 19 tó lóun ò ní bó kàn ṣe àti di 20 ẹ̀, ó di gbére ni. Ẹ àjọ máa wo ní, ṣùgbọ́n tẹ́yìn bá ti gbé agbára lẹ̀, tẹ́ jẹ́ ká mọ̀ wípé it is a movement, kò sí bàbá lẹ́ anybody tó ń bọ̀ wá fọwọ́ lálẹ̀ sí ibi kankan fún anybody nínú movement. Ayé ẹ̀yin lẹ́nu gan ni o, wéyẹ máa pick. Ṣùgbọ́n tẹ́ bá sì kóra yín jọ lẹ́yìn kan, tẹ́ sì sọ wípé ẹ̀yin ni, ẹ̀yin lẹ gbé dání, ẹ̀yin kan ò gbé dání, àwa la gbé dání, ibi bẹ́ẹ̀ ṣe ẹjọ́ ìlànà máa rò, torí gbígbé dání tẹ́ gbé dání, ẹ ní láti ṣiṣẹ́ ẹ̀ fún gbogbo àwọn èèyàn. Kò ń ṣe ilé ìtawà ti ṣe sílẹ̀ lẹ máa claim ẹ̀, ẹ̀yin máa ṣe fresh iṣẹ́ ni. Wọ́n ti sọ wípé ẹ̀yin Yorùbá, ẹ máa ń fi bí san oore ni. Àwọn èèyàn tó bá ti dìde, tó fìfẹ́ hàn sí yín, tó ṣó ẹ̀, àwọn lẹ máa ń rí lọ́tàá. Àwọn tó bá ti ṣe yín lóore, ó dọ̀run. Kì í ṣe bíi tèmi dára, ẹ ti rógo. Ẹ ti rí ògo, kì í ṣe bíi ti tèmi. Iṣẹ́ tí mo bá fara jìyà fún, èmi ni màá jẹ́. Kò sí irú ìfẹ́ tí mo lè ní sí yín, ẹ lè fi mí ṣe sacrifice láéláé, torí wípé Jésù ti kú fún mi lórí igi àgbélébùú. Àpò Olúwa ń bẹ lára mi, òun ló pè mí, òun ló rán mi, òun ló rán mi níṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ gbé dání, ẹ bọ́ síta, ẹ fi ọ̀rọ̀ Ìgbòho, ọ̀rọ̀ Ìgbòho kọ́ ló matter. Ẹ tiẹ̀ sì jẹ́ kátẹ́gùn fẹ́ sí ó máa ọmọ akọ ọmọ ayé, ẹ̀jẹ̀ akọ́lọ́mọ kí ewu ọmọ, ẹ jẹ́ kí Ìgbòho máa bá ilé ayé, gbogbo nǹkan tó ti bàjẹ́, kọ́lọ́ kó rọra máa túnṣe, kọ́lọ́ ń gbà fún ẹ̀yin yẹn. Ẹ bọ́ síta, kẹ́ wá gbé dání. Ẹ̀yin tẹ́ gbé dání, we want to see. Ṣùgbọ́n tẹ́ bá ti lè bọ́ síta, kẹ́ organize rally, kẹ́ máa ṣe lógún, kẹ́ rojọ́ láàárọ̀, ọ̀sán, alẹ́, kẹ́ ṣe gbogbo everything, ẹ wá bí wọ́ sí, kẹ́ wá bí wọ́ sí, wàláì yálà yàlà jẹ́ ìyẹn ní tìyẹn. Ìgbòho disappoint yín o, àfi ìwọ tó bá disappoint ara ẹ̀ nìkan ló kù. Ẹ jẹ́ àdọ́dọ̀ mẹ́wọ̀láka. Ìdí tí mo ṣe máa play fídíò ẹ̀ yìí ni wípé mo rí wípé bóyá àbòsí náà ni àwọn kan sì tún ṣe débẹ̀ o. Mo rí àwọn media kọ̀ọ̀kan tí wọ́n ṣe fídíò, "Ah, Mẹ́wẹ̀láka, I appreciate, o try, o ṣe kinní kan nǹkan kan." Lóòótọ́ ni, lóòótọ́ Mẹ́wẹ̀láka ó lè bẹ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ṣùgbọ́n ìwọ tó o bá létí ọ̀rọ̀, tó o mèdè, tó o mọ̀hún, kì í ṣe irú Mẹ́wọ̀láka ló máa jèrè ọ̀rọ̀ lára irú somebody like me, torí mo jẹ́ media tó dúró tì í, tí Ìgbòho, tí mo dẹ̀ dúró tọ́nu Yorùbá Nation ní ìgbà náà. Mẹ́wọ̀láka, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Sórí lórí social media yẹn, especially lórí blue app yẹn, mo máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin media kan wà ń bẹ̀ tẹ́kàn máa ń constitute nuisance. Mo rí pára tiẹ̀ ti ń balẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí ìgbà kan gbá lára ẹ̀gọ́ tó rò wípé ayé máa ya jábọ́, ọ̀run máa sọ̀kalẹ̀, it is you. Ó dẹ̀ kó ti yí ẹ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n kó má believe wípé ìwọ kan ó ní èdè kan, ó ní ohùn kan, ó ní ọ̀rọ̀ kan nígboro níkọ̀rọ̀ ẹnu ẹ tó rò wípé ó lè máa pass síyàn, máa wojú o, Mẹ́wọ̀láka. Mi ò dẹ̀ sí lára media tó máa sọ wípé ẹ má dá lóhùn, ó fẹ́ wà relevant ní. Ṣé o mọ̀ pé kò wà relevant? Wọn ò wó mọ́. Àbórí yín ti burú, abẹ́ ti sí ń dànù online. Ẹ̀yin media wo náà wò? Ṣé yìí media ojúmọ́ kan ẹlẹ́yà kan, ojúmọ́ kan ẹ̀sìn kan, wákàtí kan ẹ̀sìn kan, ṣé yìí lẹ relevant? Tí relevant tó bá jẹ́ bí life yín tẹ̀ ń display online, I don't want to be relevant. I love my life like this. I'm a private person. Mi ò nítorí pé kí ẹ lè wò mí àbí torí kẹ́ lè sọ pé mo wà relevant as a speaker or something, kí n wá sọra mi di rádaràda. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
The downfall of a man is not the end of
Ẹnu oṣù dànù.
Àmọ́ the downfall of a man is not the end of his life. Thank God you are alive to tell the story. Nígbà tá à ń sọ lọ́jọ́ náà lọ́hùn-ún, akúkú ń tẹnu mo sọ lọ́jọ́ náà lọ́hùn. Mo ní tán bá ní kán lọ pẹni tó nífẹ̀ẹ́ Sunday Ìgbòho wá, mo lé mi ní.
Ìyá ẹ̀rọ lọ́hùn, ìyá ara mi bímọ sọ.
Àmọ́ àwọn abánidamọ́bánidébẹ̀ wọn àjẹ́ á wí.
Ṣé ń gbọ́? Tán bá ní kán lọ pé àwọn tó love Ìgbòho wá, èmi ò ní problem pẹ̀lú yẹn o. Ìwọ ló love ẹ̀ jù, àwa náà ti rí love tí gbogbo yín ní sísìn.
Àwọn ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ ń sìn, àwọn nǹkan tó ń bá sọ ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn abánibánidébẹ̀ wọn jẹ́ ó gbọ́ ni àrà pa ẹ́, ajá ló máa jẹnu ẹ̀. Kí ló tiẹ̀ máa ń ṣe gbogbo yín tẹ́kọ̀ọ́ máa ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ online náà? Ẹ̀yin onídẹ̀ẹ́tì ọ̀bùn yìí, ṣó tí ẹ̀ rí ìwọ mẹ́wàá láka? Èèyàn tó bá ti rí ẹ bó ṣe da gbogbo yẹ̀rì tó mú gbogbo material thing tán fi ń rán kínní tó kán gbogbo ẹ̀ látòrí désàlẹ̀ nínú ooru burúkú inú Nàìjíríà yẹn, ta ló fi é ṣépè náà? Ooru Nàìjíríà lè débi wípé èèyàn tó wọ light something, ó tún ìmáàmù one fan dání. Ooru burúkú, àwọn èèyàn hálà ní pé ooru pọ̀. Mẹ́wàá láká, wo nǹkan tó kó sí. Báwo ló yẹ ṣe máa kó irú nǹkan báyìí sórí láti àárọ̀ di alẹ́, tá máa expect pé nǹkan tó ní ọpọlọ máa jáde lẹ́nu títì ẹ̀?
Gbogbo nǹkan tí olóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá tó ń sọ nísìn ń táwa ń sọ ńgbà náà rèé. Àmọ́ Ìgbòho, bó bá a bá ti sọ wípé a ti wáyé páàrí, bẹ́ẹ̀ là rí. Kádàrá ẹ̀dá kò ní tà sí ẹ̀dá. Àmọ́ sórí gbogbo nǹkan rẹ tí wọ́n kó lọ, gbogbo ohun tó bàjẹ́ ọ̀hún, ó fi rẹ̀ mí nìyí. Ọlọ́run wàá dákòlò rẹ padà ní ìlọ́po ìlọ́po. Ọlá rẹ ń bọ̀, ayọ̀ rẹ ń bọ̀, ìgbéga rẹ ń bọ̀, ojú ò sì ní í tì ọ́. Má bínú o, Mọ́jàsọ́lá. Àì orúkọ là á pọba aládé, orúkọ là á pèjòyè, orúkọ là á pè pírẹsidẹ́ǹtì. Òun ṣẹgbẹ́ ńlá àbí òun ṣẹgbẹ́ orí mi, àmọ́ kọ̀rọ̀ lè dùn ún sọ lèmi ṣe ń lo o, tọ̀wọ̀tọ̀wọ̀ lèmi fi ń lo o. Mọ́jàsọ́lá, mọ́ràrò kan, Ọlọ́run tó ṣèyún yóò ṣèmí, ọlá rẹ̀ wà túbọ̀ lé sí i. Yìí ṣọ̀tá rẹ o. Nígbà tí mo sì gbọ́rọ̀ yìí, orí mi wú, ó rẹ̀ mí láti inú ọkàn wá.
Ó di dandan kó rẹ̀.
Mo ní ẹ̀ ń ta dẹ̀ wíńgbà náà rèé o. Àmọ́ àwọn alákòóbá, àwọn alákòóràn kan wọ́n jẹ́ wí, ṣe ni wọ́n mú wa lọ́tà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ibi gan-an tí mo ti ní.
Ó ti yín mà. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ, nǹkan tí mo sọ fáwọn èèyàn 2 weeks ago ní other places tó ti ń dá ọ̀rọ̀ bàbá ìkàlẹ̀ nìyẹn. Mo ní, look, Mr. Sunday, Chief Sunday Igboho is one of the person in the movement that came out and people rallied around him. This is a movement. It's either if he's there or he's not there. It's a movement tó jẹ́ pé it has been inculcated in the mind of everybody.
Thank you.
So he's like a general that stood aside. Exactly nǹkan tí mo sọ náà lẹ sọ. So ti yé yín?
Yes, sir.
So nǹkan tẹ́mi, question tí mo kọ́kọ́ fẹ́ béèrè, ẹ ti already answer. Pé tó di bàbá Sunday Igboho ń sìn, wọ́n ti align pẹ̀lú vision bàbá Tinubu. We cannot blame him. He has the right to decide what he want to do.
Tó rogun bàbá ẹni bá ju ni lọ, bàbá là ń pè ó.
So the point is, ìgbà tí àwọn ọmọ Israeli tó wà ní Egypt, because according to the story tẹ́ ń sọ lọ, mo ti analyse ẹ̀ náà sometimes ago. Mo ní the person that Moses náà gbéṣẹ́ lé lọ́wọ́, but he got to a stage, Joshua ló gbé àwọn ọmọ Israeli the promised land for one reason or the other. So me, I'm not here to condemn Chief Sunday Igboho, and I'm not here to praise him. He has his right to do whatever he wants to do. I respected him for all the effort that he has made. I love him and I cherish all his effort. Èèyàn mélòó nu wa ló láyà tí bàbá yẹn lè ṣe? Nobody. Ní kí kákan wá lórí platform ká máa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn mélòó ló lè jáde? Okay, I'm ready to confront. He has tried his best. So I praise him. I thank him for all his effort that he has made. But be rest assured that the movement still continue. It might be that probably it's a logical step no take. That is between him and God. We don't know that. But first of all, he has to be alive to even witness Yoruba realization. He has to be alive first. Because tó bá pa bàbá yẹn ń sìn, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ń sìn, Nigerians will even move on. A lot of Yoruba.
One second, one second títí pẹ́ jù, everybody ti gbàgbé.
So kíní kan ṣẹlẹ̀ ní Ìgbòho yẹn tí mo dẹ̀ máa fi analyse àwọn èèyàn. Mo ní, look, Bàbá tó lọ sí gbogbo Òkè Ògùn to go and fight and liberate those people, at least to create a kind of consciousness. Wọ́n wá lọ attack bàbá yẹn nílé nìbàdàn. Gbogbo area, gbogbo area, gbogbo area yẹn ní Òkè Ògùn, kò sí pé gbogbo wọn down tools pé wọ́n protest in support of that man.
God, ẹ ní ṣánkú láéláyé yín ò ní bàjẹ́.
That is the height of betrayal. Why you encouraging such people? Èmi fúnra mi, mo sọ fáwọn èèyàn, mo ní because of that singular heart, I'm not going to lead anybody to.
Mélòó nínú wọn náà bọ́ síta láti ìgbà tó ti lọ bọ́ sí ilé Ìgbòho, tán kóra wọn jọ, tán protest on his behalf, yàtọ̀ fún Yorùbá Nation?
So gbogbo wọn.
Àwa mélòó gan láti ìgbà tó ti bọ́ sí ilé Ìgbòho tí Ìgbòho ti lè lead rally mọ́? Rally ṣé rally ṣáàrí rally ṣe mọ́ ni? Ṣé àpariwo dèní eléyìí nípa nídìí èèyàn kan kó wá máa continue kó lead rally? Ṣé mọ́yé wọn tán gbé wá tán wá fi gbowó dèní eléyìí? Ṣáré anybody kó lead rally? Ẹ get out. Wọn á sọ Ìgbòho disappoint me. Jókòó sínú group, voice majority wọn, voice note wọn, wọn fẹ́ kó bọ́ síta o. Wàá máa gbọ́ mi, ìfẹ́ kán róhùn mi. Ẹlòmíà ní ẹ má gbé voice mi o, ẹ má play voice mi o, ẹ má jẹ́ kán mọ voice mi o, ẹ má jẹ́ kán mọ̀ mi o, ẹ má jẹ́ kán rí mi o. Ìwọ yẹn wo jókòó sínú ilé abẹ́nú ilé ẹ̀, òun condemn èèyàn tó fi gbogbo ayé ẹ̀ síta. Ẹ má sọ̀rọ̀ yín.
So the point is, so Chief Sunday Igboho ó ti try best here. It's not Jesus Christ. Even Jesus gan, when he was 33 years old, he stepped aside. And the work of salvation, Christianity continues. So tí bàbá yẹn bá ló ti tó bẹ́ẹ̀ yẹn, that he's tired of doing it, that is his right. But deep down my mind, a lot of people feel betrayed. And I have no reason why people should be betrayed. If you know you also cherish the movement, the cause of the movement, all of us should come out and hold our arms. Nobody is going to die for anybody. There is no Jesus again. Kò sẹ́ni tó jẹ́ Jesus mọ́. There's no more Jesus. So mo ẹ bá mi extend the greetings mi sí bàbá yẹn pé a dúpẹ́, pé èmi dúpẹ́ personally pé at least impact wọ́n ti make, tọ́lẹ̀ ti create awareness yẹn. So kọ́lọ́ wà pẹ̀lú wọn with his journey.
Ẹ ṣé jàre. God bless you.
That is what I want to say.
Thank you, baba. Thank you, sir. Ẹ ṣé. Àfáà mi, à ń gbọ́ yín, sir. Àfáà mi, sir, ẹ bá wa on mute.
Hello, Yidara.
Ẹ ló sir. Bàbá mi èyí táyọ̀ tẹ̀sẹ̀ sọ̀rọ̀ tán, ẹ bá wa mute, ẹ mú wa muted ká lè gbọ́ nǹkan tó ń sọ. À ń gbọ́ yín, sir.
Ẹ a kú ètò.
Ètò nìyẹn.
Ọlọ́run àtúmọ̀ bá wa lékún làákàyè yín.
Àmín, sir.
Quick one, one thing tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn kí a mọ̀ ni pé platform yìí ọ̀dọ̀ Yèyé Dára yìí is supposed to be a platform of intellectual. Kí àyè ibi tí èèyàn ti lè ráàyè gbé ọpọlọ kalẹ̀ wá, àyè ibi tí èèyàn ti lè rí òótọ́ ọ̀rọ̀ gbọ́ ó di méjì. Tó bá dàbí gbà pé irọ́ ni wọ́n ń pa níbí báyìí, someone like irú èmi ò tiẹ̀ ní ráàyè débi tó máa lè volunteer tí máa jòkó ti platform yẹn. That is about that. Now, kí ni mo wá fẹ́ sọ fún àwọn ọmọ ènìyàn generally? Ọ̀rọ̀ tí ó wáyé nípa prophet tí wọ́n sọ̀rọ̀ yìí, yóò mú mi sọ̀rọ̀ yìí fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn. A máa join àwọn things tí ò yẹ ká join mọ́ra wọn. A máa merge it together most of the time in this world, tó dẹ̀ máa jẹ́ ká make a very great mistake. There is difference between Ọlọ́run àti àwa ẹ̀dá. There is difference between ohun Ọlọ́run àti ohun ẹ̀dá. Kádàrá ẹ̀dá kò ní lọ láláì wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, bí àwọn ṣe sọ pé ó ṣe wọ́n láàánú ni ọ̀rọ̀ tiwọn náà dàbí gbà pé àwọn onílàákàyè kan wà tí ọ̀rọ̀ ohun tí bàbá yìí náà wá ń ṣe láàánú. Kí ni ò bá wù kí ó ṣẹlẹ̀ níjọ́ kínní àná nígbà tí wọ́n lọ bọ́ọ̀sì ilé bàbá Ìgbòho gangan gangan? Inú ayé yìí náà ni gbogbo wa mọ̀ wá. Kò mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn títí tọ́lọ́run fi ní àsìkò ìṣẹ́gun dé o. Kí báwo ni ò bá ṣe dùn tó kó bá jẹ́ pé nígbà tí bàbá yìí wà ní ojú ogun gangan nírú àwọn messages yìí wá jáde wá tí.
Tí ò jẹ́ pé ńgbà tí wọ́n ja àjàyè tán, àwa fẹ́ máa dàbí, àwa gan la wá fẹ́ máa dàbí aláìmoore sí Ọlọ́run. Torí bàbá Prophet Nasiri, wọ́n wà lára àwọn tí wọ́n á sọ pé àwọn náà ń gba àdúrà nígbà tí Chief Sunday Igboho wà nínú wàhálà. Gbígbà àdúrà wa dé, ta ni àwa? Ọmọ èèyàn ni wá, àwa ò kì í ṣe Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí wọ́n ń pè ní ọba máyà ṣáájú, tí ń pera ẹ̀ ní ọba ṣèyí òwú. Ibi tí gbígbàdúrà ó ti ṣẹlẹ̀ sí ẹ̀dá, kò sẹ́ni tó mọ́nú yín, ẹ̀yin ẹ̀ máa gbà ládùúrà ni. Kí ló dé tí gbígbàdúrà wa dé tó wá dàbí ìgbà pé a tún wá fún ní another route, a tún ti ń fún ní another topic? A ṣe gbà pé ọ̀nà tọ́lọ́run ọba ní bàbá yóò gbà yọ jáde kúrò nínú ìṣòro lélẹ̀, káwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi rò pé tó yẹ kí bàbá yóò jáde kí wọ́n sọ fún gbogbo ayé ni pé tọ̀, Ọlọ́run ó ṣé o, tó jẹ́ ká dúrà wa ó gbà, tó jẹ́ ká wà láyé, ká wà láàyè nígbà tí gbígbàdúrà orí Chief Sunday Igboho ṣẹlẹ̀ tá àti ìkú. Mo rò pé yẹn ló yẹ kí bàbá yóò jáde sáyé kí wọ́n sọ. Bí wọ́n ṣe jẹ́ Kìrìsìtẹ́nì, mùsùlùmí lèmi, so máa ń lo láńgbèjì ti Kìrìsìtẹ́nì yẹn pé Mósè gẹ́gẹ́ nígbà tó lọ́run rán wá sílé ayé, láti kékeré ló ti wà ní ojú ogun, ló ti wà nínú ogun. Wọ́n ṣe títí tí wọ́n gbé ẹyin kalẹ̀, wọ́n gbé ègún náà kalẹ̀ lẹ̀, ó lọ mú ògùn náà níwájú Fáráò ní ògùn náà yìí lọ láwọn. Nígbà tí ó di pé yóò dàgbà, yóò bẹ̀rẹ̀ ìjíṣẹ́ Ọlọ́run náà, gbé ọ náà gbẹ́ nìkan dìde nínú ìdílé rẹ̀ pé kó máa ya ayò gbífọn fún. Ó ti da kílò lò nítorí pé yóò jẹ iṣẹ́ Ọlọ́run. Ẹ wo ìyà, nítorí pé yóò jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ. Nínú ilé Fáráò yìí ni wọ́n ti tọ́ Mósè dàgbà gẹ́gẹ́. Tó bá ṣe pé irú ayé ìgbà yẹn làwa yìí wà láyé, àti oríṣiríṣi ọ̀nà la bá dà àwọn èèyàn sí. Káà torí pé wọ́n ti tọ́ Mósè dàgbà nínú ilé yẹn, àní tẹ̀lé.
Ẹ bá wa like, ẹ bá wa love, ẹ comment, ẹ bá wa share o, ẹ̀yin èèyàn wa, ẹ má kàn listen nìkan. God bless you. À ń gbọ́ yín, sir.
Pé wọn ò ní wọn à ní tí wọn à ní tẹ̀lé Mósè torí pé wọ́n tọ́ dàgbà nínú ilé Fáráò. Kí ló dé tí à ń jọyìn ọ̀rọ̀ ayé papọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Bàbá yìí, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ìsàlẹ̀ ní Nàìjíríà a máa tó wà emotional. Tó bá ti dọ̀rọ̀, tí n bá ti gbé ọ̀rọ̀ Ọlọ́run wọnú ọ̀rọ̀, àwọn èèyàn ó dákẹ́, wọn ò fẹ́ farabalẹ̀ gbọ́. Who are we láti question Ọlọ́run ọba lọ́nà tó gbé ọ̀nà ìgbésí ayé tí Sunday Igboho gbà tọ́nà fi ní kó rí ìdásílẹ̀? Mo rò pé ká ariwo ọpẹ́ ló yẹ kí gbogbo ọjọ́ máa pa káàkiri ayé lónìí. Kò tí ì tọ́ sí wa lẹ́nu láti máa sọ pé ẹ ibìkan ló lọ, ibìkan kọ́ ni ò lọ.
Too early. Ọmọ akú, ọmọ ayé tí èsì kọ́ lọ́mọ kéwu ọmọ kẹ́tì èsì já fọwọ́ lẹ́rán ká wo ibi tí ọ̀rọ̀ ń lọ. A ti dọ̀rọ̀ lẹ̀.
Bàbá Tinubu yìí olówà ní ìjọba ní òní, tọ́lọ́ fi dèdé àsìkò títí tiẹ̀, òun ni ìdásílẹ̀ wá fún Chief Sunday Igboho. So ó yẹ kí Chief Sunday Igboho jáde ńjọ́ kejì, kó gbé bá àti àdákọ́rùn, kó kọrí Àbújá ni. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àbí báwo lọ ọwọ́ ọmọ ẹ̀dẹ́ èèyàn, báwo la ṣe rí bí eléyìí? Olúkálùkù wa à ń jẹ amú níjọ́ tó ti wà nínú wàhálà yìí. Kí ló dé tó jẹ́ pé kí ìṣòro máa dé bọ́mọ ẹ̀dá, òní máa dùn máa wọ ọmọ ẹ̀dẹ́ èèyàn nu ká máa fọwọ́ ra wọn lórí? Èèyàn jáde tàì jáde, ẹni o, ó ti ń tẹ̀lé olóṣèlú o, ó ti ń tẹ̀lé kinní kan o. So níjọ́ tó ń jáde yẹn, táwọn àwọn tí wọ́n kódà kó mọ̀ jẹ́ kó mọ̀ sòṣèlú gan, àwọn tí wọ́n tán wà pẹ̀lú àwọn olólóṣèlú yìí, tí wọ́n mọ̀ pọ̀ ọ̀gá àwọn ló fi lẹ̀lẹ̀, wọ́n wà sọ́dọ̀ ẹni tí wọ́n fi kalẹ̀ lẹ̀ láti wá jèrè ọ̀rọ̀ náà. So kó tilẹ̀kùn mọ́rọ̀ àwọn yẹn, kó má jẹ́ wọ́n wọlé. Àbí táwọn èèyàn wọlé, kó ní wọn kó ní dèdé ọ̀rọ̀ báyìí ni wọ́n gbọ́dọ̀ sọ, kán gbọ́ sọ̀rọ̀ Yorùbá Nation nínú ilé òun. Why are we like this? Kí ló dé tá kì í this? Kí ló dé tá kì í try ká lo ọpọlọ wa ṣe ní fún ìgbà díẹ̀? Ẹ dákun, bàbá prophet, ẹ má jẹ́ àmọ́ jọ́ ọ̀rọ̀ ayé mọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ o. Èyí tẹ́ ẹ sọ yìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Ṣé lẹ́nu ìgbà tó jáde kúrò nínú ìṣòro yìí náà lọ́lọ́run ti fi ìránṣẹ́ ìran yín? Torí tá a bá sọ ń sìn wọ́n ni ẹ̀wọ̀n ẹni Ọlọ́run. This is the way tá a fi sọ pé all this thing is a scam. Tí wọn ò bá lo voice Ọlọ́run ọba sínú ẹ̀, ìṣeéṣe kọ́pọ̀lọpọ̀ wọn nílò àká ìpè ohun tí wọ́n sọ yóò kò sọ̀rọ̀ mbẹ̀. Àmọ́ torí pé a ti gbé sábẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, sọ́lọ́run ọba yìí sì ní sùúrù, kò ní jáde síta gbangba. Ó kù díẹ̀ káàtó. Tẹ bá fẹ́ fèsì bàbá Tinubu lórí ọ̀rọ̀ tuntun, ẹ fèsì wọn squarely. Ẹ má gbọ́rọ̀ tọ́lọ́run ọba bọ̀, ẹjá yóò mọ̀. Tẹ bá fẹ́ jọ̀sàkẹ́, ẹ jọ̀sàkẹ́. Tẹ bá fẹ́ jọ̀sọ̀kọ, ẹ jọ̀sọ̀kọ. Chief Sunday Igboho, he has never done anything wrong. He has never done anything wrong láti ìgbà tí wọ́n tiẹ̀ ti jáde. Tó ti contain tí mo rò pé kájọ máa jubilate, kájọ máa celebrate ní títí dàsìkò yìí. Tó bá ti pé movement aláṣẹ ẹyọ kan yìí, ọ̀nà kan ní gbogbo wa rìn ní. Àfi tó bá ṣe ó di dandan tó bá kú, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń pòwe, wọn lọ́kọ tó bá ti kú lobìnrin máa ń yìn. Àìlẹ́nu yìn, kọ́lọ̀ kó ṣàánú yín. Àìlẹ́nu yìn. Wọ́n rò pé yẹ kí gbogbo wọn máa jubilate eléyìí lọ́nà ni. Táfi padà balance, táfi rí ọ̀nà wa rìn. Àwídà olúkálùkù jáde, ẹ̀ tó bá lè ṣe mọ́ o, ẹ̀ movement will still go on. Tó bá lè ṣe kinní kan, ẹ̀ movement ń ga sókè. Tó bá lè, kò sẹ́ni tó ní movement ò ní ga. Àwọn bàbá wa Awólọ́wọ̀ tí à ń tá ń gẹ fìlà wọn kiri gan, àwọn náà ṣòṣèlú. Gbọ́n ṣe tó nígbà náà lọ, sáwọn àwọn yẹn sì ń gbógun tì wọ́n. Kí ló ń fa wàhálà Awólọ́wọ̀ àtàkìtọ́lá náà? Ṣèbí Yorùbá náà gbogbo wọn wá wí. Kí ló dé tá kì í sí ọpọlọ ara wa sílẹ̀ lẹ̀? Ẹni ẹlẹ́ni ò tí jáde, kò jáde kó nu wàhálà tó wà, ó ló ń gbé pálí pé òun lọ. Kò ṣe pé Sunday Igboho jáde lónìí, ó lọ gbé placard pé tọ Ọ̀yọ́ ń pè mí. No, ẹni ẹlẹ́ni jáde, ó jáde sínú ilé rẹ̀ ni. Ẹ̀yin náà lè lọ, àwọn èèyàn náà lọ bá wọn. So kọ́ bá ti wá lọ bá wọn, kó sì mọ̀ ní irọ́ o, ẹ jáde nínú ilé mi, tó bá ti jẹ́ èèyàn Tinubu ni. No, why are we like this? Let us use our brain at least for a little. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn yẹn dára, ẹ̀ máa bẹ́tò yín bọ̀.
Ẹ ṣé, àáfàá mi, ẹ ṣé gan ni. Thank you for the money gan. Thank you, sir. Gbogbo yín tẹ́ fún mi ní gift, Ọlọ́run á bá mi bùkún yín ní gbogbo ọ̀nà pátápátá. God bless you. Ẹ kalẹ́ mà.
Àwọn nǹkan tí
Ẹ kalẹ́ mà. Hello.
Ẹ lóye dára, ìkàlẹ̀ o.
Ẹ kalẹ́ mà.
Dáadáa la bá yín o.
Adúpẹ́ mà.
Ẹ jọ̀ọ́, kí ni bàbá Násírù yìí, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, prophet ni wọ́n. Màá share channel wọn fún yín. Àwọn wà lára, ẹ mọ̀ pé a lot of àwọn prophet ní online ni wọ́n máa ń rí vision gbà yẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ìgbòho, Tinubu, everything. So Prophet Nasiru náà is one of them.
Ok, Prophet Nasiru, àwọn tó jẹ́ pé ìgbà tí gbogbo ẹ̀ tí Yorùbá Nation gan ń pariwo iye wọn, àárí wọn kan jáde kan tẹ̀lé wa.
Wọn ò tẹ̀lé wa.
Orí kínní náà kan ti máa ń sọ̀rọ̀ táwọn mọ nǹkan tí àwọn ìgbà àwọn èèyàn fojú wù yìí. Ṣebí torí pé a mọ̀ pé Yorùbá Nation, the movement is at a standstill. Ẹni tó bá létí kó gbọ́. Right now is at a standstill, and that is why táwọn kan fi ń sọ pé ká tún lọ sí region, ká tún lọ gbégbá regional, pé because there is no the instrument we needed, the people we need and the instrument we need to. Ṣé ẹ fẹ́ tiẹ̀ fẹ́ lọ kojú ìjọba ni? Ẹ fẹ́ yọ̀bọ̀n sí Tinubu?
Gbogbo nǹkan ta nídìí pátápátá ta máa fi, kò sí nǹkan kan lẹ̀ yàtọ̀ fún ariwo tá à ń pa. We have nothing.
Kò sí nǹkan kan. That's why we say we should go the regional way and ká bẹ̀rẹ̀ sí lọ make ariwo pé ká tún lọ regional way bọ̀. Àwọn kan bíi irú àṣẹ ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tán ní Ìgbòho disappoint wọn yìí, wọ́n sínú movement, ìdájì wọn ò síbẹ̀. Ọ̀kan náà dúró sí náà, ọ̀kan náà dúró sí tọkọ̀ tí ń wò pé máa jó lọ mọ̀ wẹ́yìn, tó bá dùn káwọn já síbi, tí ò bá dùn káwọn níta ló ránṣẹ́.
Wọ́n kàn ń sọ̀rọ̀ torí mo ti rí àìmọye wọn tó ń sọ èyí tó sọ lójú mi láyé, kò tún ní sọrú ẹ̀ mọ́ pé Ìgbòho àwọn ò ti sọ. Mo ń sọ pé kí ni.
I trust you, ma.
Báwo lẹ ṣe mọ̀ pé Tinubu gan ò sí nínú Yorùbá mu?
Ẹ jẹ́ kán máa ṣe bó ṣe wù wọ́n. Nǹkan tó fẹ́ gbọ́n ta yẹn, ẹ lè rí gbọ́ for now, kò jù bẹ́ẹ̀ lọ nígbà tẹ́ ẹ̀ tẹ́ rárá fi balẹ̀.
Movement is at a standstill. Ṣé kí Ìgbòho náà wá stand still ni? Kílé ayé ẹ̀ má lọ. So ó ń sìn ìgbà tí ó lọ bẹ̀bẹ̀, ṣé wàá sọ fún yín pé òun ò ṣe Yorùbá Nation mọ́ ni ilẹ̀ ṣe wá ń pariwo pé ẹ fowó mi, ẹ fi tó lọ bá, torí pé ó ti lọ bá Tinubu ń sìn, ẹ believe pé kò ṣe Yorùbá Nation mọ́ nìyẹn. Ó ti kọ̀yìn sílẹ̀, kò sí movement. President everybody ní Tinubu ti fàáìkò tí ń jẹ́ anybody ló lè lọ bá. Báwo lẹ ṣe mọ̀ pé bàbá Akíntóyè gan òun bá Tinubu sọ̀rọ̀? How do you know pé gbogbo àwọn yòókù tó ń pera wọn ní kinní wọ̀nyẹn òun bá Tinubu sọ̀rọ̀?
Ṣé nítorí a ti ń ṣe Yorùbá Nation sì ká dẹ̀ bá gbogbo everybody jà, ká mọ́ everybody lọ́tàá, ká máa bá Tinubu jà, ká bọ́ba jà, ká bá everybody jà? I no dey do that one again, abeg, I don tire.
Because a ti mọ̀ pé bí Tinubu ṣe ti ń lọ síbẹ̀ yẹn, ńgbà la ti ń pariwo kó tó di kó lọ ìsídà kó join wa kájọ ṣe kínní, but then ó ti lọ síbẹ̀, is gonna block us for some time. So ìsídà eventually náà a sì jọ máa Naija sì máa, Ọlọ́run sì máa bá wa fi ọ̀bẹ síbí ìlú yẹn, ó máa pín ni.
It is called movement.
Ẹ jẹ́ ká lọ sí other way, ká kúkú gbé yẹn dìde, tó náà bá máa pín, wọ́n á lè pín bó ṣe yẹ kán pín. Ẹ máa we can't stand still. You need to be the people member stand still, then people should think, what next, what next, what next? So Ìgbòho kó wá stand still o. Gbogbo àwọn tó pariwo yẹn, àríwọ kan jáde o. Wọn kúrò níwájú ilé wọn. Èébú ló dẹ̀ ń bú throughout. Ta ló rán wọn ṣẹ́? Ta ló sọ pé Nàìjíríà fẹ́ pín? Bá a ṣe wà yìí ló wà pa. Nígbà tó wọ́n kàn fẹ́ máa sọ̀rọ̀, they just want to be talking. Èmi ò ka wọn kó o. Bàbá Nasiru, who is Bàbá Nasiru? Ó kàn ń sọ tiẹ̀ bàtọ̀ àbí bàbá tó kàn máa ń sọ̀rọ̀ jẹ́ má jẹ́ sọ.
Ẹ má sọ̀rọ̀, daddy, màámi, it's okay, it's alright, ma. Ẹ ṣé mà, torí mo mọ màámi wá bùjọ lẹ́sìn. Níbi tọ́rọ̀ yẹn wá dé dúró nísìn, ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀tí ń jà fatafata látijọ́ èyí, ẹ ti ẹ̀ wá, ẹ wá ẹ̀yin group kan ní UK. Ṣé mo pé some years back ẹ pè mí, ẹ ní ó ní èèyàn kan tí ẹ fẹ́ kó lead gbàrà tí wọ́n bọ̀ sílé Ìgbòho bí a year after or something. Ẹ ní pé ẹ nídìí mi kí n bá yín fún ẹni yẹn ní support, pé èèyàn tí ẹ fà kalẹ̀ ní London nìyẹn, wípé ẹni yẹn lẹ fẹ́ kó dàbí Ìgbòho, kó ready láti lead. Iyo àyè ti ṣí sílẹ̀ fún yín nísìnyí, ẹgbẹ́ni náà máa bọ̀. Eléyìí ò ṣe wípé Ìgbòho ó wà nínú prison o, ìjọba ń wá o, wọ́n ti gbé embargo, wọ́n ti gbé wanted, wọ́n ti gbé everything kúrò. Kóun náà tiẹ̀ sì sinmi ná, kó gbatẹ́gùn àlàáfíà sára, kó ju pájúṣẹ̀ bí gbogbo wa ṣe ń jù láti bíi how many, bíi 5 years tó ti ń sá káàkiri. Kóun náà ṣayé. Gbogbo property ẹ̀ wá ti gbọ́ nínú àwọn fídíò, torí fídíò wọn kún social media. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lèmi máa ń ráyè níwọ̀n tí bá rò epo ṣe kíní, màá tún gbé síbi ibẹ̀, but everyday ni fídíò oríṣiríṣi ń jáde táwọn èèyàn ń lọ sí ọ̀dọ̀ wọn tó dẹ̀ ń record. Wàá ti gbọ́ lára àwọn àlàyé tó ṣe wípé even generator, one of the biggest generator tó ń lò nínú ilé wọn, wọ́n ti tú gbogbo part ara ẹ̀ náà ti tú, wọ́n ti sọ́ di korofo. Ojú mẹ́wàá òjò ojú ẹni. Àìmọye property ilẹ̀ wọ́n ti gbà á, wọ́n ti tà á dànù, wọ́n ti ṣoríṣiríṣi, because majority wọ́n ti believe wípé not even in the 20 years to this time ní Ìgbòho ń bọ̀ lé. Kó tó di pé ó máa dé yẹn gan, kò ní lè pé mọ́, á ti pẹ́ nílùú òyìnbó, á ti di bàbá Jámánì bí àǹkógó ò ní yé mọ́ and all this thing. Ẹ̀ ń gbọ́ àlàyé lẹ́nu ẹ̀. Ìwọ tó bá wá jẹ́ abiyamọ tó ní ọmọkùnrin, bó o bá lọ́mọkùnrin tó jẹ́ ọmọbìnrin ló ní, tó o jábíyamọ láyé, wá fi ọmọ ẹ sí irú ipò Ìgbòho. Kí ni tó bá jẹ́ pé ọmọ ẹni Ìgbòho ní àsìkò yìí, kí ló máa sọ? Baba Nasiru, Ìgbòho did not disappoint or betrayed anybody. Ìgbòho betray yín, kò dẹ̀ betray anybody, torí kò síbi tí mo mọ̀ Ìgbòho fọjọ́ kan wá sọ fún somebody like me wípé problem pẹ̀lú ẹnìyẹn nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. Àwọn alákòóbá, alákòóràn, àwọn wo ni ìwọ Mẹ́wọ̀láká ń rí fásì sí gẹ́gẹ́ bí alákòóbá àti alákòóràn tí ò jẹ́ kó gbọ́? Mẹ́wọ̀láká, máa wojú o, jẹ́ kó rí ẹ pé o.
Mo mọ̀hùn, mo mojú, mo mara, mo mèdè, àfi tí n bá kàn dá sí ẹ lára lókù. Tó o bá fojú bá mi sọ̀rọ̀, mo mọ̀. Kó o fi ara bá mi sọ, mo mọ̀. Àwọn wo ló ń tẹ̀ láti fi ọ̀rọ̀ gún lára? Àwọn wo ni alákòóbá alákòóràn? Àwọn wo ló kóbá? So gbogbo yín tẹ máa ń ṣe bí olórí burúkú náà láì tẹ máa máa sọ̀rọ̀, ẹ má jẹ́ ọ́n ti pa, ẹ má jẹ́ ọ́n ti pa. Tí orí yín ò bá burú, torí pé èpè lókù tẹ máa máa jẹ lọ́wọ́ mi nísìn. Mi ò like èpè torí mi ì gbúdọ̀ ṣẹ́ èpè ni mo ṣe máa avoid èpè. Kì í ṣe wípé kò sí èèyàn kankan tí ò tó lanu tí ò mèpè ṣẹ́. Àwọn èpè àṣẹ fọwọ́detí ó wà lẹ́nu tèmi náà, ṣùgbọ́n tí bá gbéyàn ṣépè, á mú ẹ. Mi ì fẹ́ ṣépè, mi ì dẹ̀ fẹ́ kán gbéyàn ṣépè lẹ́gbẹ̀ẹ́ mi torí àṣẹ àgùn. Àwọn wo lalákòóbá alákòóràn? Ẹ wo éèjì Ìgbòho náà, kí ló ń ṣe gbogbo yín tẹkàn ṣe bí òsínhùn? Ṣé Ìgbòho jọmọ kókó ni tí èèyàn kan á máa tì báyìí, tì báyìí, tì báyìí? Àwọn wo ló kó bá? Ṣé wọ́n sọ wípé alọ́fọkùnfà Chief Ìgbòho wá sínú movement ni? Ṣé etí inú yín ti di tìta ògbọ́ràn? Àwọn tí ọ̀rọ̀ yé, wọ́n ní wọ́n mọ̀ wípé ìfẹ́ ìran ẹ̀ ló ní dójú gẹ́ ló fi gbé ìgbésẹ̀ tó gbé. Ó dìde, ó jà fún ìran ẹ̀, fún ilẹ̀ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, orúkọ ẹ̀ ti wà nínú golden book ìtàn ilẹ̀ Yorùbá. Èyíkéyìí tó bá wù anybody yín ni kẹsàn. Ó ti ṣe títí àti rí, ó ti proof irú ọmọ tó jẹ́ fún wa nílẹ̀ káàárọ̀ òjíire, a sì ti mọ̀. Tó o bá wá mọ̀ wípé lótìtọ́ àti lódodo ní ìgbà yẹn ó sọ̀rọ̀, ó sàsọ jáàmù sí i, ó dẹ̀ mọ̀ wípé nísìnyí oní nísìnyí tó ti wá lọ bẹ̀bẹ̀, tó ti túbá lọ́dọ̀ àwọn àgbàlagbà, ìwọ náà nísìnyí kó má bínú gbogbo nǹkan tó sọ, which is good. Torí ní ìgbà tó ń sọ̀rọ̀ yìí gan, ta ló kẹnu ajá ẹ̀bọ̀ gbẹ́? Ta ló dá tiẹ̀ sí? Ṣé bó wájú ra wá ní ṣáàpì ẹ́ ni? Ìwọ àtọba bíntí tẹ́ ń ṣe, tẹ́ ń ṣẹlẹ́yà online, tẹ́lẹ̀ ń fi Yorùbá Nation movement tẹ́lẹ̀ fi ń ṣẹlẹ́yà, ẹlẹ́yà ara yín lẹ̀ ń ṣe, kò yé yín ni. Àbẹ́yìn ò máa wọ́n àwọn ọ̀dẹ̀. Wọ́n ní Yorùbá Nation lulẹ̀ nation, Yorùbá náà pé ṣé o gbórúkọ family anybody kan sọ pé Dara Nation àbí Ìgbòho Nation? Yorùbá Nation tẹ́ ẹ bá sọ wípé ó lulẹ̀, Yorùbá land ló lulẹ̀, kóòtù òjìrè ló lulẹ̀. Ẹ máa wí ìyẹn ò move mi àmì, nítorí pọpọlọ yín ò kì í pé. Àwọn wo ló ti Ìgbòho pa tó ń try láti jèrè ọ̀rọ̀ lára wọn? Mẹ́wàá láká tó bá ní anybody ní online yìí, wọ́n fẹ́ sọ̀rọ̀ síyàn, wàláì aláwàláì, ò sí lára wọn, ò sí lára wọn. Mẹ́wàá láká níwọ, ẹ má believe pé téèyàn ò bá ti máa bá yín ṣe rádaràda tẹjọ́ ń ṣe online, wọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ online tí mi ì mọ̀. Mẹ́wàá láká, ṣé ò kì í rí gbogbo àwọn under àwọn fídíò káàkiri tí àwọn ọkùnrin àtobìnrin, ìyálé ilé, baálé ilé tó ń gbé eré, tó ń gbé ṣépè káàkiri ipò báyé marriage wọn jẹ́? Àìmọye àwọn ọkùnrin níbi tí wọ́n bá ti tí ìwà àtẹ̀yàn kan bá ti ní problem, tí wọ́n bá ṣe fídíò fún ẹ, tí bá lọ bí comment, because mo like comment section gan. Àìmọye àwọn ọkùnrin tó ń fi ébú, tó ń fi eré, àìmọye wọn tí wọ́n sọ wípé láyé wọ́n ti wọ́n ìyàwó wọn, wọn ò gbúdọ̀ dórí péjẹ mọ́, wípé ìwọ ló bayé marriage wọn jẹ́, ìwọ ló kẹ̀yìn wọn síyàwó wọn. Ṣé ò rí bí àwọn obìnrin ṣe ń gbé eré lábẹ́ fídíò káàkiri ni wípé ó bayé marriage wọn jẹ́, ìwọ ló ṣì wọ́n lọ́nà tó jẹ́ kó ṣìwàwù sí ọkọ wọn? Marriage tó ò mọbi tán ti ń tó bọ̀, ìwọ bọ́ síta torí ìwèrè àkànpọ̀ òṣì àkísà tó tọ́ mọ́ rí látòkè désàlẹ̀. Ṣé bí ó fẹ́ fi bójúbójú àwọn ẹ̀sìn Islam tó ṣẹ̀ṣẹ̀ gbà, ipò ó ti gba wèrè mẹ́sìn, kán lè máa fún ẹ lówó, kán fún ẹ Mẹ́kà, torí ọmọ ìpè tẹ bá ti sọ wípé ẹ di mùsùlùmí lénìí, gbogbo àwọn ṣéìkì yẹn, gbogbo wọn náà máa wá sọ́dọ̀ yín, wọ́n á fẹ́ fẹ́ yín láya. Ọkọ ló wá débẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á fẹ́ fún yín lówó, àwọn owó, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n á fẹ́ fún yín connection. Ẹ má rò pé àmọ́ gbogbo bó ṣe ń lọ, ó lè ní gbogbo yín, kò ṣe pé finúfídọ̀ become a Muslim. Ìṣòro ló lè yín débẹ̀ bí àwọn politician. You are more or less like a politician. Kí ni mo tiẹ̀ sọ? You are. Àbí ìwọ kọ́ ló campaign fún Tinubu lọ́jọ́ nígbà tá à ń sọ yìí ni tó gbé sórí? Ó mọyé èpè tó gbé everybody ṣe.
Àtàwọn ìyá àgbàlagbà tó wà nínú movement at everybody tí wọ́n lè ra ẹ̀ pa generation ẹ̀ pa sun jẹ́ láyé. Ó gbé wọn ré, kò sí èébú àti nǹkan tó sọ fún wọn torí wọ́n ṣe Yorùbá Nation tí a pè é sí. Ó bayé jẹ́, ó bọ̀run sì jẹ́. Ṣebí Tinubu náà ló tún ti kìgì bojú ẹ̀ ń sìn nígbà tádélékè gbowó fún ẹ? Àbó ti kìgì bojú Tinubu, àbó ti bojú Tinubu jẹ́ torí Adeleke fún ẹ ní owó, ó dẹ̀ gbé kinní kan lé ẹ lọ́wọ́ mbẹ̀. Anyway, bẹ̀lẹ́ fèsì lẹ́yìn. Ṣé ìwọ mẹ́wàá lákàtọ́ bá sọ àwọn èèyàn gidi, ṣé wọ́n wà lára wọn ni? Ìwọ tẹ ẹ̀yin tẹ́ ẹ̀mọ̀ nǹkan tó ń pè ní loyalty, tẹ́ bá kó tó lè sọ wípé olóyà síyàn láyé, wàá kọ́kọ́ lóyà síra ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ lóyà sí ara yín débi tẹ́ fẹ́ lóyà sí èèyàn, tó o bá lọ like èèyàn, ó gbà fún yàn, even kó máa go wrong, wá dúró tì í. Ibi tí ìgbà fún yẹn wà nìyẹn. Tó o bá lọ like èèyàn, òun bá èèyàn ṣe, kò ní jẹ́ ìgbà tí o máa rí gain advantage through ẹni yẹn tí orúkọ àbí nǹkan kan tó máa ṣílẹ̀kùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ìgbà tí ẹni yẹn bá ní challenges nínú ayé, tí ilẹ̀ ń pòyì báyìí, tó dàbẹ́ ni wípé ayé fẹ́ parẹ́, ìgbà yẹn la máa mọ̀ bóyá ó lé nìyàn bó ò lé nìyàn. Mo sọ lẹ́ẹ̀kan náà, àìmọye àwọn èèyàn, different different people tó lọ poison mind Ìgbòho láti àìmọye nígbà tí wọ́n ti challenge wọn, tó ti wà ní tí wọ́n ti arrest wọn Kútọ́nù, tó ń gbé wọn sínú prison láàrin odò ni wọ́n ti wọ́n ọ̀rọ̀ tinú prison tó wà ní wọ́n ti lọ ń bà mí jẹ́ fún Ìgbòho. Ìgbà tó ṣe títí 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 tí tó rí pé Ìgbòho kò yẹra lọ́dọ̀ mi, wọ́n sì ṣì sọ́dọ̀ tèmi náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìbàjẹ́ fún mi. Ah, Ìgbòho like ẹ̀. Tó o bá gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo fi etí mi gbọ́ tí wọ́n sọ fún mi wípé Chief Ìgbòho sọ nípa mi, wọ́n sọ débi wípé àwọn boys wọn ní Kútọ́nù tọ́jọ́ wà bẹ́ẹ̀ wípé wọ́n àwọn gan lè testify to it wípé Ìgbòho sọ wípé ojú ayé lòun bá dára ṣe, òun ò like dára, ojú ayé ni ẹ̀kíní kan. Kò sí nǹkan tí mi gbọ́ tán tó jẹ́ pé ó wà. Tó bá gbọ́ àfọ ẹ̀ ó bí Ìgbòho gan gbé kọ̀lẹ́ ò ní gbé mọ́. Bọ́n ẹ ṣe tó mi ò dẹ̀yìn lẹ́yìn Ìgbòho. Ìgbà tó pẹ́ tán rí wípé Ìgbòho ò fi mí lẹ̀, mi ò fi Ìgbòho lọ́rùn lẹ̀, àjọ ń rọ̀ fún ẹ lọ, wọ́n ti spiritual bọ̀. At the end náà, kí ló tún ṣẹlẹ̀? Wọ́n tún lulẹ̀ náà ni. Ẹ̀yin olódodo lọ́lọ́run mi wà. Tó bá gbà fọlọ́run, Ọlọ́run á gbà fún ẹ. Wípé o gbà fún Ọlọ́run láti bá rìn ní pípé kò mí wípé ò ní rí àdójúkọ. Bíbélì ò sọ fún wa wípé tá a bá gbà òun gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, wípé gbogbo nǹkan ayé àjò a fi sílẹ̀ torí ká lè bá dọ́gba? Kò sọ wípé a ò ní ṣe kí ni. Ó kíní tó ti bẹ̀rẹ̀ lónìí. Kò sọ wípé àní ṣe kí ni, àní rí àdánwò. Ó ní ṣùgbọ́n àwọn ìdánwò tí ò ní kọjá orí wa, òun lòun á gbé kò wá. So that you are a Christian or you are a dedicated Muslim or a traditionalist does not mean wípé ò ní encounter problem láyé. Ní ìgbà tó tó stage, gbogbo ogun wọ̀nyí ó wá tún wá jẹ́ kémi àti Chief Ìgbòho ká close gan-an. Àwa close torí àwa gbọ́ra wa yé ju ibi tí a gbọ́ra wa dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun lọ ẹ fi rí tó fi di wípé Dára ló ń control ẹ̀. Ó pẹ́ títí, wọ́n ní àlè ẹ̀ ní mí, wọ́n ní ó fẹ́ mi ní torí wọ́n fẹ́ da marriage mi rú. Nígbà tán ti gbìyànjú àti bà ti tọ̀dọ̀ títí ẹ̀ jẹ́, àwọn ìyàwó wọn, wọ́n sọ dé tí wọ́n débi wípé Dára ń fẹ́ ọkọ ẹ̀. Ìyẹn tó kọ́ ọkọ tí tèmi ń kọ́, wọ́n pè é wípé irú ọkọ dìdìrìn wo ni ẹ ná? Ìyàwó ẹ ò mọ̀ wípé àlè Ìgbòho ní. Gbogbo ìgbà tí mo dé yìí sọ Ìgbòho gan, wọn tí fún wọn ní freedom wá sí Germany, mi ìfojú mi rí wọn rí o. Tí mo bá wá lọ́kọ tí ò jẹ́ ọ̀rẹ́ mi, tí ò understand mi, tí ò trust mi ńkọ́? Torí kò síbi tí mò ń lọ tí ọkọ mi ò ní mọ̀. Kò sí nǹkan tí máa ṣe tí mi ní sọ fún, torí tó bá dá páó, òun náà ló máa òun lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ pè kọ́ tó pe family mi. Kò dẹ̀ sáwọn nǹkan tó ń ṣe tán pè tí mi mọ̀. Ibi tó bá dẹ̀ fi yọ̀ mí sí, ibẹ̀ ló máa ń ṣomi sí. Náà kọjá àyè mi.
Èmi àti bàbá wa understand ara wa dé level kan tó jẹ́ wípé, ah, wọn ò wá understand ẹ̀, kò yé wọn mọ́. Ó di alẹ́ ẹni ó ń fẹ́ ni oògùn ló wọ́n tún sọ débi pé mo tún fògùn mú Ìgbòho. Èmi tí mo wà bí tí mi ìmọ̀ orúkọ ewé, wọ́n ní mo tún ṣọ́kù sí Ìgbòho, ẹni tó mọ orúkọ ewé àbí Ìgbòho gan ló ṣọ́kù sí mi. Ọjọ́ kan ni mo wá ṣàdúró dè báyìí tí máa kí gbogbo báàgì mi mọ́lẹ̀, màá kọ́ dẹ̀ sọ fún baálé mi pé baby, ó ti wá dójú ẹ̀ báyìí, ilé Ìgbòho yá. Tí tẹ́mi àti òòṣà àti gbò àti bàbá ọkọ mi tá a bá jọ wà, tá a bá ṣe tá a ń ṣeré pa, ọkọ rival mi lọkọ mi máa ń pe òòṣà, wàá máa gbọ́ rival mi yóò béèrè ìyàwó ẹ̀ ní rival mi sọmọ yìí sọmọlẹ ẹ̀ nà ó, kí ló ṣe? Ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun ó sinmi. Èmi ò fẹ́ gbò ó, mi ì dẹ̀ lè fẹ́ wọn. Mo lọ́kọ, I respect him so much, àtàwọn ìyàwó wọn. Mo kàn rí nǹkan tán gbé dání ni, èmi náà dẹ̀ fún wọn ní support, kò kọjá bẹ́ẹ̀. Lẹ́ ẹnu ọjọ́ mẹ́ta, about a week or 2 weeks ago, ẹ má bínú, fídíò yẹn next show wa máa fi hàn. Mi ò upload ẹ̀ torí mo rush wá sórí show ni. Màámi, ṣé dáadáa lẹwà? Ẹ̀ka lẹ́mà, mo ti rí yín, àbí kò yé yín báyìí? Yèyé Dára Ọmọlúàbí family, àìbánisí níbẹ̀ làìbánidá sí i. Ọmọ Yèyé Dára Ọmọlúàbí family member, àwọn náà ṣe mí tí wọ́n foríkorí pé yàtọ̀ fún ewì tí Chief Ìgbòho ní ká bá wọn ṣe, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba aládé, gbogbo àgbààgbà àti gbogbo ẹ̀yin ọmọ kóòtù àjíire. Àwọn ọmọlúàbí ní kò tún tí ì táwọn lọ́rùn, wọ́n láwọn gan sì fẹ́ lọ sí ilé Ìgbòho láti lọ bá yọ̀, kán bá jó, kán bá yọ̀ wípé Ìgbòho kú ewu o, ewu iná kì í pa òdì, àòdì òkú ewu. Èyí ló mú Yèyé Dára Ọmọlúàbí family tí wọ́n gbé àwọn team wa tó wà Nàìjíríà dìde. Màámi, matron mi, Alájà ọmọ Aríkéwúyọ̀ wọn, Alájà Stainless ọmọ Aríkéwúyọ̀ wọn, I love you, màmí. Àwọn ni wọ́n lead pẹ̀lú àwọn member wa tó kù níwọ̀nba tí wọ́n lọ represent wa, tó sì represent gbogbo Yèyé Dára fans pátápátá. Màá gbé fídíò yẹn, màá upload ẹ̀ fún next show wa. Táwọn náà lọ kí wọn pé abayín yọ̀, ẹ̀kú ewu. Ìgbà yẹn ní ìgbà àkọ́kọ́ tí mo lè sọ wípé mo gbéyàn dìde láti yí ọdún tá ti jọ ń rìn, tí mo lè sọ wípé mo gbéyàn dìde báyìí, ó yẹ lọ sí ilé Ìgbòho for the first time. Mi ò mà dírẹ́sì ilé wọn. Lára member wa tó wà nìbàdàn náà ní ká má worry, wọ́n máa get ibẹ̀, pé ṣèbí ṣọ́kà ní pé kò láṣìmọ̀. Wọ́n dẹ̀ lọ síbẹ̀ successfully. Inú bàmí dùn, wọ́n jójójó, wọ́n yọ ìyẹ́ kúkú tí mọ́mọ́ yín òòṣà kò ń fetí gbórin báyìí ní ijó ni kẹ̀kẹ́. Matron mi, patron mi, gbogbo ẹ̀yin Yèyé Dára Ọmọlúàbí family látòkè wá sísàlẹ̀, ẹ ní tí láéláé, ẹ ní tẹ́. Bí ayé bá ń jẹ́ ayé, táyé ó máa jẹ́ ayé. Ẹ ṣe rere, ayé yín ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bu omi rin ọgbà àjàrà ilẹ̀ Yorùbá, tẹ̀sí support ọmọ Adéyẹmọ, Ọlọ́run á bá mi bu omi rin ọgbà àjàrà tiyín àti gbogbo Yèyé Dára fans àti gbogbo wa pátápátá. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Yèyé Dára Ọmọlúàbí family. Èèyàn ni wọ́n o, èèyàn ni wọ́n o. Wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ṣe ní mi wọn, àwọn náà máa sọ pé kí n má gbé jáde. Tó bá fi dídà tèmi, ó máa wù mí kí gbé jáde kẹrí. Àwọn náà máa sọ pé ká má gbé jáde, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó bá fàyè gbà mí, máa gbé jáde, ẹ máa rí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe é. So therefore, Mẹ́wọ̀láká, tó o bá fẹ́ ṣẹlẹ́yà ẹ̀, tó o bá ti tọ́jọ́ 3 tán ti drag ẹ online, tí clout chasing tó tún ti hungry ẹ, ó jẹ́ gbé ẹnu ajá ẹ̀gbọ̀gbẹ́ kó o lọ sọ́dọ̀ àwọn fracas tẹjọ́ ń pò ó. Ọba Bíntì Elizabeth, mi ì rí fídíò ẹ o, ṣùgbọ́n àwọn èèyàn gbé sí mi létí wípé o ṣe show, wọ́n lọ sọ wípé lulẹ̀ nation. Ẹ jẹ́ kó lulẹ̀ nation. Yorùbá nation la pé. Tó bá sọ pé Yorùbá nation, òun ni ló sọ di lulẹ̀ nation. Yorùbá land ló lulẹ̀ nìyẹn. Nígbà tí òun ṣe pé lulẹ̀ Yorùbá nation àbí Ìgbòho nation náà pé débi tó máa sọ pé lulẹ̀ nation tó máa dùn anybody. Wọn ò sọ pé Dára nation. Tó bá pé Dára nation, tó wá sọ wípé lulẹ̀ nation, mo lè máa fapá járí kí n máa fẹsẹ̀ jọlẹ̀ fún ẹ. Ṣùgbọ́n Yorùbá ni. Tó bá wá sọ pé Yorùbá ti lulẹ̀, ìwọ náà wà ń bẹ̀, ẹbí ẹ wà ń bẹ̀, ará ẹ wà ń bẹ̀, Gbogbo yín tẹ̀ ń kọlu lẹ̀ nation, ẹ̀yìn ara yín lẹ̀ ń bàjẹ́, ayé ara yín lẹ̀ ń bàjẹ́, ìdílé yín ló lulẹ̀, ẹbí yín ló lulẹ̀, ilẹ̀ Yorùbá lẹ ló lulẹ̀. Kí wá ní tèmi? Kí ni tèmi? Ẹ ọ lẹ́yìn lẹni sí àgbẹ̀yìn Ìgbòho ọmọ Tinubu, kí ló kan èmi? Mo ti ń sọ láìmọye ìgbà, má tuntun sọ. Ọmọ Tinubu ní Ìgbòho, ọmọ bàbá Ládọjà, ọmọ gbogbo ọba ilẹ̀ Yorùbá, ọmọ baálẹ̀, ọmọ ọkùnrin, ọmọ obìnrin, ọmọ gbogbo politician ni Ìgbòho. Wà lọ́ta, kò ló lódì kankan. Ẹ má create ọ̀tá fún ìgbà tó wà ní Yorùbá nation bẹ́ẹ̀ ṣe gbógun tì í. Tó bá tún wá ní pé ìrìn àjò òun sì ó gba freedom, ó fẹ́ ṣe life ẹ̀ bó ṣe wù ú, ẹ má tún dá ogun míì sí lọ́rùn ká tún máa lọ wá wàhálà. Ìyẹn ní èdè tí mò ń bá yín fà. Àtẹ̀yìn Ọ̀yọ́, àtẹ̀yìn politicians, ẹ má tún fi Ìgbòho, kẹ má fi gbé kọlu any other person, kẹ má fi ṣe jàgídídòdò. Ẹ má dá ọ̀ràn sí ọ̀ràn sọ́rùn ọmọkùnrin yẹn. Ṣé fífẹjọ́ pa ni? Ṣé bí gbogbo yín lè ṣiṣẹ́ tí yín tẹ̀ ń ṣe life yín? Ọba Bíntín ní iye ọdún tí wọ́n ti ń fi ẹ́ ṣe ẹlẹ́yà ní online, tó ti fojú ẹ gbolẹ̀, tó fojú ẹ ráre, wọ́n ṣe títí títí títí. Secret àwọn ọmọ ẹ tí kò yẹ kẹ́dà àlàyé bá yín gbọ́ níbi tẹ́ ti tójú bọlé kiri lórí social media torí ẹ fẹ́.